Milẹ̀ títí ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́ àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀ kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.
Ẹ jẹ́ ká máa kí n pé ẹ tó kù dédé àsìkò yìí, gbogbo ẹ̀yin tẹ́jú olólùfẹ́ wa ní gbogbo ibikíbi tẹ́ bá wà, tẹ́ bá ti láǹfààní àti máa gbọ́ wa náà mọ̀ ní àmọ̀ tó kí n pẹ́ káàbọ̀. Ìkànnì yìí, ìkànnì wa lámà tó ń kí n pẹ́ káàbọ̀ sí o. Ìkànnì iléeṣẹ́ alálùbáríkà, iléeṣẹ́ QH Radio tá a wà ní Accra ní orílẹ̀-èdè Ghana. Báwo ló ṣe ń lọ lápá ọ̀dọ̀ ti yín? Ojú wo lẹ fi rí i? Ibo la bá dé? Níbo la tún gbé nǹkan dé? Ìròyìn jáde, àwọn ọ̀rọ̀ kọ̀ǹgbẹ̀kọ̀ǹgbẹ̀ bọ́ síta. Ǹjẹ́ ẹ mọ̀ pé wọ́n ṣe ìfọ̀rọ̀wérọ̀ kan pẹ̀lú Charles Olúmọ Àgbákò? Gbogbo èèyàn ló mọ bàbá tí wọ́n ń pè ní Àgbákò. Ẹ mọ ọdún tí bàbá Àgbákò ti máa ń ṣeré sinimá, tó ti ń ṣeré orí ìtàgé. Bàbá Àgbákò, wọ́n pé 100 ọdún láyé. Gbogbo èèyàn ló celebrate wọn. Kódà gan, wọ́n lọ sí ṣọ́ọ̀ṣì Àgbàlá Gabriel ní ìlú Ìbàdàn. Ibi tá a wá lọ ń bẹ̀ ni pé ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ kan ló ti ń jáde káàkiri káàkiri, tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn sì ń wò pé ibo ló fẹ́ já sí. Kángun kángun kángun, ọ̀rọ̀ náà ó fẹ́ wá kángun síbì kan báyìí. Ẹ tún káàbọ̀ sí ilé agodo QH Radio Studio. Quadri Hamzat òun ló kọ mi. Ọ̀rọ̀ yìí a fẹ́ máa pè ní òwe, ó fẹ́ máa lárónú. Wọ́n ti ń gbé ọ̀rọ̀ yìí kiri tipẹ́, àmọ́ ní báyìí òtítọ́ ti fojú hàn. Ní báyìí òtítọ́ ti fi ojú hàn o. Charles Olúmọ Àgbákò ó sọ̀rọ̀, ó ní ọjọ́ tí ìyá àwọn kú, wọ́n ló jẹ́ ọjọ́ tí pé kò ṣeé gbàgbé. Ẹ̀yin èèyàn, ẹ wá gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ ọ̀rọ̀ náà bó ṣe wà. Àmọ́ kó tó di pé a lọ, ẹ má gbàgbé àwọn tí ó jẹ́ onígbọ̀wọ́ ètò, àwọn iléeṣẹ́ tá a ti ń polówó fún yín pé iléeṣẹ́ alálùbáríkà ni wọ́n o, iléeṣẹ́ tẹ̀lé máa patronize. À ń sọ̀rọ̀ nípa iléeṣẹ́ OEA Herbs. Ṣé mo sọ fún yín pé ewé àtegbò ní nǹkan tí wọ́n ń ṣe lọ́dọ̀ tiwọn? Ìlera, àlàáfíà gbogbo èèyàn òun ló jẹ wọ́n lógún níléeṣẹ́ OEA. Wọ́n ní ká sọ fún yín pé ẹnikẹ́ni tí àìsàn tàbí àrùn bá ń yọ lẹ́nu, ẹ tètè lọ́ máa ra gbogbo àwọn egbòogi tó ń jáde láti iléeṣẹ́ OEA Herbs. Ẹ gbé lura. Àìsàn káìsàn tàbí àrùn tó bá ń yọ yín lẹ́nu, ojú ẹsẹ̀ ni yóò fi yín sílẹ̀. Bákan náà, ọṣẹ kan wà tá a ti ń bá wọn polówó látọdún tó kọjá tá a pè ní ọṣẹ Túdè. Ọṣẹ Túdè tó ń túni sílẹ̀ kúrò nínú ìṣòro, spiritual soap náà tó máa ń pè é, tàbí kàn pè ní ọṣẹ ìṣẹ̀ǹbáyé. Àwọn tó bá ti ń gbọ́ wa tipẹ́, wọ́n ti gbọ́ nípa ọṣẹ yìí wípé ẹni tó ní iléeṣẹ́ OEA, wọ́n mọ̀ọ́mọ̀ sọ pé àwọn jogún ọṣẹ Túdè lọ́wọ́ mọ̀mọ́ tó bí àwọn ni. Ìdí nìyẹn tán náà fi ń lo ọṣẹ yẹn láti máa fi tú ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó bá ní ìṣòro sílẹ̀, ọ̀pọ̀lọpọ̀ tó bá ní ogun tó ń yọ lẹ́nu, àbò ní ìṣòro kan tó epo ti rìn káàkiri rìn káàkiri kò lọ. Béèrè fún ọṣẹ Túdè tó ń túni sílẹ̀. Wá bí ọ̀gá àgbà iléeṣẹ́ yìí pé o gbọ́ nípa ọṣẹ Túdè lórí ètò Quadri Hamzat o, bí wọ́n lè kí báwo ló ṣe máa lò ó, wọ́n á dẹ̀ ṣàlàyé fún ẹ. Sọ ibikíbi tó bá ń gbé all over the world, wọ́n máa bẹ́ẹ̀ DHL ránṣẹ́. Ẹjá gbọ̀pọ̀lówó iléeṣẹ́ wọn kó tó di pé a tẹ̀ wájú.
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs And Shrub Spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yunni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA Herbs and Shrub Spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA Herbs and Shrub Spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA Compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA Herbs and Shrub Spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Bó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ ẹ̀, ìlera gbogbo èèyàn òun ló jẹ wọ́n lógún. Ẹ wá jẹ́ kí n fún yín ní fóònù nọ́mbà tí ó jẹ́ pé tẹ́ bá pè é, ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ OEA, àwọn gangan ni wọ́n máa gbé: +34 603 840 850, +34 603 840 850, +34 603 840 850. Bó ṣe jẹ́ òun nìyẹn o. Ẹ má gbàgbé nípa building and general contractor kan tí mò ń polówó fún yín, iléeṣẹ́ kan tí mo sọ fún yín pé tó bá jẹ́ pé nípa ti kábàáyẹ̀ kọ́lé, wọ́n mọ̀ nípa ẹ̀ púpọ̀. Ẹ̀yin tó bá jẹ́ pé ẹ ti ralẹ̀ abẹ́ ní ilẹ̀ ní Nàìjíríà tẹ́ fẹ́ fi kọ́lé, abẹ́yìn tó bá jẹ́ pé ilẹ̀ tẹ́yìn rà Ghana ló wà, ẹ̀yin tẹ́ bá ní ilẹ̀ ní Ghana, abẹ́yìn tẹ́ ti ralẹ̀ tẹ́ nílẹ̀ Nàìjíríà tẹ́ wá fẹ́ kọ́, tẹ́ dẹ̀ ń wá akọ́ṣẹ́mọṣẹ́ building and general contractor ojúlówó tó jẹ́ pé mọ̀ nípa iṣẹ́ yẹn dáadáa, ẹ pè wọ́n ní iléeṣẹ́ God of Possibility Kfash Building and General Contractor. Iléeṣẹ́ yìí, wọ́n mọ̀ nípa bá a ti bá ní kọ́lé láti bẹ̀rẹ̀ títí dópin tí wọ́n fi máa kó kọ́kọ́rọ́ ilé yín lé yín lọ́wọ́ báyìí. God of Possibility Building and General Contractor, olótìtọ́ ni wọ́n, iṣẹ́ wọn sì dáa. Ẹ pè wọ́n lórí nọ́mbà yìí: +233 595 181 633, +233 595 181 633. Ẹ jẹ́ àtẹ̀wájú, ẹ̀yin èèyàn, lórí ọ̀rọ̀ tá a gbé wá. Mo ní pé lẹ́yìn ọ̀rẹ́ yìí, òtítọ́ ti fojú hàn, òtítọ́ ọ̀rọ̀ táwọn èèyàn ti ń nàgà tó ní kálukú ti ń dààmú fún pé Àgbákò ló bí Pasuma, àti ń gbọ́ ọ̀rọ̀ yìí tipẹ́. Inú wa wá dùn pé bàbá Charles Olúmọ Àgbákò, wọ́n ti tú àṣírí yẹn jáde o. Ẹ wá jẹ́ kí n to ọ̀rọ̀ náà fún yín lẹ́sẹsẹ. Àgbákò sọ̀rọ̀, ọ̀rọ̀ náà sì jẹ́ nǹkan tó jẹ́ pé àwọn kan ló mú ìfura dání lórí ọ̀rọ̀ pé èmi ni mo bí Pasuma. Ẹ jẹ́ kí a fò ó lásìkò yìí. Charles Olúmọ Àgbákò ló sọ bẹ́ẹ̀. Lọ́pọ̀lọpọ̀ èèyàn bá ní ẹ̀hẹ́n, ṣé ẹ rí pé àwọn ti sọ bẹ́ẹ̀? Bàbá Àgbákò ní ẹ jẹ́ ká fò ó lásìkò yìí. Ẹ wá gbọ́ o, ìròyìn sọ pé gbajúgbajà òṣèré tó tún jẹ́ àgbàlagbà tó ti dàgbà gan, ó ti pé 100 ọdún, Charles Olúmọ tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn máa ń pè ní Àgbákò, òun ní ìròyìn gbé pé ó ti pé ẹni 100 ọdún láyé. Gbogbo ọjọ́ kẹsàn-án oṣù keje ọdún òun ni ó máa ń ṣe ọjọ́ ìbí àgbà òṣèré náà. Àmọ́ ti ọdún yìí, ó dá yàtọ̀ gẹ́gẹ́ bí gbogbo nǹkan tí àwọn akẹgbẹ́ rẹ̀ lọ́mọdé àti lágbà bí wọ́n ṣe ń yẹ sí, nítorí pé ó ṣọ̀wọ́n láti gbọ́ pé èèyàn kan pé 100 ọdún, pàápàá lágbo tíátà. Àmọ́ ṣá o, iléeṣẹ́ BBC News Yorùbá wọ́n lè fi ìdí ọjọ́ orí àgbà òṣèré yìí múlẹ̀. Olóyè Charles Olúmọ tí ọ̀pọ̀lọpọ̀ ń pè ní Àgbákò, ó ṣàlàyé ohun tó ṣokùnfà orúkọ Àgbákò tó ń jẹ́ nínú eré yàtọ̀ sí orúkọ súnà rẹ̀ gangan níbi tó ti ń jẹ́ Abdulsalam Ìṣọ̀lá tí àwọn òbí rẹ̀ sọ. Ó mẹ́nuba bó ṣe bẹ̀rẹ̀ eré ṣíṣe lásìkò tó ń gbàlejò àwọn BBC News Yorùbá lé rẹ̀. Àgbà òṣèré náà ó sọ nípa ọjọ́ tó bà nínú jẹ́ jùlọ láyé. Àgbákò sọ̀rọ̀ nípa àwọn ìpèníjà tí ojú rẹ̀ ti rí àti àwọn ohun tó ti là kọjá sẹ́yìn. Ó tún gba àwọn ọ̀dọ́ nímọ̀ràn Lórí ìwà ọmọlúàbí tó ń fúnni ní ẹ̀mí gígùn àti ìfọ̀kànbalẹ̀. Ọ̀rọ̀ pọ̀ gan eléyìí tí Charles Olúmọ Àgbákò sọ. Ìròyìn míì rèé lọ́wọ́ ìsàlẹ̀, ṣùgbọ́n ẹ má gbàgbé lórí ọ̀rọ̀ Pasuma. Àgbákò ní ẹjẹ́ àfò lásìkò yìí. Àwọn kan ló ń kọ́ lóbi, àwọn kan níṣẹ́ rí i pé ọ̀rọ̀ náà ti mú ìfura lọ́wọ́. Ẹ gbọ́ lápá ọ̀dọ̀ tìyín, báwo ló ṣe rí? Ìròyìn míì rèé tó sọ pé ẹ wá wo ìpèníjà mẹ́ta, ìpèníjà pàtàkì mẹ́ta eléyìí tí Tinubu yóò kojú gẹ́gẹ́ bí alága ECOWAS. Ní kété tí olórí tàbí aláṣẹ bá gba ìbúra wọlé sí ipò tán, lọ́pọ̀lọpọ̀ ìgbà wọn a máa sọ èròǹgbà wọn àti ohun tí wọ́n gbèrò láti kojú lórí ipò náà. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ rí nígbà tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó gba ipò alága àjọ ECOWAS láìpẹ́ yìí. Ọ̀kan lára àwọn amúgbálẹ́gbẹ̀ẹ́ ààrẹ Tinubu, Abdulaziz, òun ló ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé fún àwọn BBC lórí ọ̀rọ̀ tí ààrẹ sọ níwájú àwọn akẹgbẹ́ rẹ̀ tí wọ́n dìbò yàn sípò. Ó ní Tinubu sọ pé níṣe ni àpọ́nlé ń dé bá Nàìjíríà sí lójú àwọn orílẹ̀-èdè àgbáyé. Èyí ló sì mú kí wọ́n gbé ipò alága àjọ ECOWAS fún ààrẹ tuntun tó jẹ́ ti orílẹ̀-èdè Nàìjíríà. Tinubu tún sọ̀rọ̀, ó ní ṣé ẹ mọ̀ pé ní nǹkan bíi oṣù 2 sẹ́yìn òun ni wọ́n dìbò yàn Tinubu sí ipò ààrẹ, àmọ́ ipò Nàìjíríà ó ti jẹ́ kí ìyẹn jẹ́ èèyàn alápọ̀nlé, òun ló tún wá mú kí wọ́n gbé ipò alága yìí fún un. Lẹ́yìn àlàyé yìí, ó wá ṣe ó ṣàtúpalẹ̀ àwọn kókó pàtàkì mẹ́ta eléyìí tí Tinubu yóò kojú gẹ́gẹ́ bí àjọ ECOWAS. Ààbò àti àlàáfíà. Ìròyìn sọ̀rọ̀, ó ní kò jẹ́ tuntun o tá a bá ń sọ pé agbègbè ìwọ̀ oòrùn Áfíríkà tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ àjọ ECOWAS tí wọ́n ti wá ń kojú ìpèníjà ààbò. Èyí jẹ́ ọ̀kan pàtàkì, ó jẹ́ ọ̀kan àti kókó nínú ohun tí ààrẹ Tinubu sọ wípé òun yóò kojú rẹ̀ o, tó sì ní ó tó àsìkò láti mú òpin dé bá gbogbo àwọn nǹkan tẹ́ ń pè ní ìpèníjà yìí. Ní ti ààbò tó péye àti àlàáfíà, ìpèníjà yìí ti wá, ó ti wá dójú rẹ̀ báyìí débi pé ó di dandan láti wá wọ̀rọ̀ kò fi ṣe àdá lórí ọ̀rọ̀ ọ̀hún. Ọ̀rọ̀ rẹ̀ o lẹ́nu ààrẹ Nàìjíríà tó tún jẹ́ alága àjọ ECOWAS. Ó tẹ̀síwájú pé kò sí iyèméjì pé àìsí àlàáfíà àti ààbò yóò túbọ̀ máa jẹ́ ìfàsẹ́yìn fún ìdàgbàsókè agbègbè wa. Ó wá sọ̀rọ̀ pé ní báyìí ó di dandan láti máa fi tọkàntọkàn yanjú àwọn ètò àti ìlànà tá a là kalẹ̀ láti lè fi mú òpin bá àwọn ìpèníjà ààbò eléyìí tá à ń kojú. Tinubu ó mẹ́nuba bí ìpèníjà ààbò lọ́wọ́lọ́wọ́, àwọn agbésùmọ̀mí bíi Boko Haram àti ISWAP, bí wọ́n ṣe ń ṣe ìfàsẹ́yìn bá ẹgbẹ́ náà. Ó ní ìpèníjà yìí ó ti ń tàn káàkiri àwọn ibòmíràn tí kò dé tẹ́lẹ̀. Fífi ẹsẹ̀ ìjọba àwa ara wa rinlẹ̀. Ìròyìn míì ló tún jẹyọ lọ́wọ́ ọ̀sàlẹ̀ tẹ́ pé bá a ṣe ń fà á, ọkọ̀ ṣàdédé yọ orí jáde lọ́wọ́ ọ̀sàlẹ̀ ni o. Lòun náà bá sọ pé ọ̀rọ̀ jẹyọ o lórí kókó pàtàkì yìí níbi ìpàdé 63 ti àjọ ECOWAS tó ń lọ lọ́wọ́ nílùú Guinea Bissau. Kò sì sẹ́yìn bí àwọn orílẹ̀-èdè kan nínú àjọ yìí bí wọ́n ti ṣe ń yẹ̀ kúrò lójú ọ̀nà ìjọba àwarawa nítorí ìfapá tàbí ìfi ìtẹ̀gbàjọba àwọn ọmọ ogun. Mali, Burkina Faso àti Guinea tó jẹ́ ọmọ ẹgbẹ́ yìí ó ti wà lábẹ́ ológun lọ́wọ́lọ́wọ́ báyìí. Ààrẹ Tinubu lòun yóò lo àǹfààní ipò alága àjọ yìí láti rí i pé wọ́n dá àwọn orílẹ̀-èdè yìí padà sí ojú ọ̀nà ìjọba àwarawa. Ó láwọn yóò ṣe eléyìí nígbà tí ṣíṣe ètò ìdìbò tó yanrantí tí aráàlú yóò sì yan àwọn olórí láti ọwọ́ ara wọn. Abdulaziz fi kún pé ààrẹ ó fẹ́ rí dájú pé kò sí ìjọba ológun kankan àti pé ìjọba àwarawa òun ni yóò fẹsẹ̀ rinlẹ̀ láti lè fún àwọn èèyàn orílẹ̀-èdè yìí ní àǹfààní yíyan ẹni tó bá wù wọ́n. Tó ẹ̀yìn yẹn wà ìròyìn díẹ̀ tá a kàn ní kásáré náà gan bá a ṣe náà gan náà la ní ká fi tó yín létí. Kò ní jù báyìí lọ. Ẹ ṣeun tẹ́ ń gbọ́ wà ní àtúpàdé o. Quadri Hamzat òun náà ni ó kọ́ mi. Akíwògbé olólùfẹ́ wa pé ẹ ṣe gan.
QHTV láyé fẹ́ máa gbọ́ o. QHTV láyé fẹ́ máa gbọ́. Ilé iṣẹ́ kan ń bẹ tó lálùbáríkà o.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ẹgbẹ́ polu ọjà yín wá sílé iṣẹ́ wa.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ọ̀lẹ́jàmbá kan ní tiwa.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ́dọ̀ ó ń bẹ.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Gbígbẹ́ ṣe ilẹ̀ wa lárugẹ la fi táwọn yọ jàre.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
QHTV, Accra and beyond.